Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí àánú yín lórí ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. A sì dúpẹ́ nítorí agbára tó wà nínú ẹ̀ láti lè sọ wá di olùṣe rẹ̀. A dúpẹ́ nítorí pé ìbùkún tó wà nínú ọ̀rọ̀ yín yóò fi ẹsẹ̀ wa múlẹ̀, yóò jẹ́ ká dúró ṣinṣin nínú ìfẹ́ yín. A gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ là wá lójú, ẹ ṣí wa létí ẹ̀mí. Olúwa ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kó yí ayé wa padà. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Òní ni àṣekágbá ẹ̀kọ́ yìí. Mo sẹ́yìn kí mo sọ fún wa wípé ẹ̀kọ́ yìí ọjọ́ 13 ó fi ṣe. Òun náà ni òfin titun ti Kristi. Òfin titun ti Kristi. A mú jáde láti inú ìwé Jòhánù. Ìwé Jòhánù orí 13 láti mú jáde. Jòhánù orí 13. Ẹ já lọ síbẹ̀. Jòhánù orí 13. Àmọ́ fẹ́ gbà wá níyànjú pé tá a bá ti ń gbọ́ ẹ̀kọ́ Bíbélì yìí, ó ṣe pàtàkì. Lóòótọ́ lóòótọ́ à ń fi àwọn ẹsẹ̀ Bíbélì sórí fọ́nrán, ṣùgbọ́n ó ṣe pàtàkì káwa náà máa ṣí Bíbélì wa láti wo àwọn ẹsẹ̀ yẹn. Ṣé ń rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà téèyàn bá ń wo Bíbélì, ẹsẹ̀ Bíbélì, ó máa ń jẹ́ kéèyàn rántí nǹkan tó sọ, torí pé tá bá tiẹ̀ fẹ́ rántí gan, a lè rántí apá ibi tí kinní yẹn wà nínú Bíbélì wa, á kàn yàn dé rántí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tòní. Jòhánù orí 13, ẹsẹ̀ 34, ẹsẹ̀ 34. Ó ní pé òfin tuntun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, kí ẹ̀yin kí ó sì lè fẹ́ràn ọmọnìkejì. Níbẹ̀ yẹn Jésù sọ wípé òfin titun. Nítorí náà òfin tá à ń sọ nípa rẹ̀ yìí kò ń ṣe òfin Mósè, òfin titun. Ó wá sọ nínú ẹsẹ̀ yẹn, kò sọ wípé tó bá dọjọ́ iwájú pé òun ó sọ nípa òfin tuntun yẹn o. Nínú ẹsẹ̀ yẹn náà ló ti sọ. Ó ní pé kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ yín. Nítorí náà Jésù Kristi, gẹ́gẹ́ mo ṣe ń sọ ní bí ọjọ́ méjì sẹ́yìn, Jésù Kristi ní àwòkọ́ṣe fún wa nínú ìgbésí ayé bí a ṣe ń fìfẹ́ hàn gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ẹ jẹ́ ká ka gbólóhùn kìíní nínú ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ ìwé wa tí ó wà ní ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ wa. Ẹ jẹ́ ká ka gbólóhùn kìíní, gbólóhùn tí a kọ́kọ́ kọ síbẹ̀. A ní pé ara mi wípé ènìyàn gbàgbọ́ nínú Kristi ni wípé yóò máa lépa láti tẹ̀lé àwọn ìlànà ti Kristi Jésù. Ìyẹn ni wípé ara mi wípé èèyàn ti di onígbàgbọ́ ni wípé yóò máa lépa, inú rẹ̀ ó máa dùn sí kó máa rìn ní ọ̀nà tó wu Ọlọ́run. Ṣé mọ̀ yìí pé ara mi wípé èèyàn ò gbàgbọ́ nínú Kristi ò ní pé kò ní bìkítà bóyá ó rìn ní ọ̀nà tó wu Ọlọ́run o tàbí ó rìn ní ọ̀nà tí ò wu Ọlọ́run, kò kàn, kò ní kọbi ara sí i, nítorí pé kò ń ṣe nǹkan tó ṣe pàtàkì sí, kò ń ṣe nǹkan tó jẹ́ wípé ó mú gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ wípé ó fọwọ́ líle mú rárá àti rárá, nítorí pé kò tí ì gbàgbọ́ nínú Kristi. Ara mi pé èèyàn gbàgbọ́ ni pé tó bá tiẹ̀, téèyàn bá tiẹ̀ ṣàṣìṣe, yóò fẹ́ rìn ní ọ̀nà tó wu Ọlọ́run. A ó rí i pé nínú ẹsẹ̀ Bíbélì tí mò ń kà lánàá nínú ìwé Matthew, àwọn nǹkan kan wà tí gbólóhùn kan wà tí mo kà ń bẹ̀, ṣùgbọ́n tó yẹ kí mo fẹ́ ṣàlàyé ẹ̀ lónìí. Ìwé Matthew orí 5, ẹ já padà sí ìwé Matthew orí 5 yẹn, níbi tí Jésù Kristi ṣe ń sọ nípa àrírìn nínú ìfẹ́. Sẹ́yìn kí mo sọ fún wa lónìí, mo sọ fún wa lánàá wípé lónìí màá máa sọ̀rọ̀ nípa bí àwọn àpọ́stélì, ẹ̀kọ́ táwọn àpọ́stélì náà kọ́ nípa rírìn nínú ìfẹ́. Ṣùgbọ́n mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ sí i nípa nǹkan tí Jésù Kristi sọ, nítorí pé gbólóhùn kan wà ń bẹ tó mẹ́nu bà ń bẹ tó sì ṣe pàtàkì kí a ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 48 yẹn ni ẹsẹ̀ 48. Ó ní pé nítorí náà kí ẹ̀yin kí ó pé bí bàbá yín tí ń bẹ ní ọ̀run ti pé. Ó ní kí ẹ̀yin kí ó pé gẹ́gẹ́ bí bàbá yín tí ń bẹ ní ọ̀run bó ṣe jẹ́ pípé. Kí ni nǹkan tí Jésù Kristi ń sọ ń bẹ̀ yẹn? Ó ní wípé kí a jẹ́ pípé. Ẹ jẹ́ ká wá bi ara wa léèrè, só ṣeé ṣe kéèyàn jẹ́ pípé nínú gbogbo ọ̀nà rẹ̀ láì ṣàṣìṣe kankan, tó jẹ́ wípé kò ní sí àléébù kankan tá a lè tọ́ka sí báyìí wípé àléébù báyìí ló wà nínú ayé ẹni báyìí? Ǹjẹ́ ó ṣeé ṣe? Rárá, nítorí pé èèyàn ni wá. Lóòótọ́ lóòótọ́ a ti di Kìrìsìtẹ́nì, a ti di onígbàgbọ́, ẹ̀mí Ọlọ́run ń gbé inú wa, ṣùgbọ́n èèyàn ni wá. Àti wípé a bí wa nípa ti ẹ̀mí, Bíbélì sọ fún wa nípa ìdàgbàsókè náà nípa ti ẹ̀mí, kò sọ nípa pé bíbí nípa ti ẹ̀mí nìkan. Ìyẹn ní pé ó ní pé ká máa dàgbàsókè nínú oore ọ̀fẹ́ Kristi.
Nítorí náà nǹkan kan wà tí wọ́n ń pè ní pé èèyàn ń dàgbà sókè sí. Bẹ́ẹ̀ bá sì ṣe ń dàgbà sókè sí, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni yóò máa dúró ṣinṣin sí nínú ìfẹ́ Ọlọ́run. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan tí ò wu Ọlọ́run ni yóò máa pòórá sí nínú ayé ẹ̀. Àwọn nǹkan tó ń ṣe tó jẹ́ pé kò wu Ọlọ́run, nítorí pé ó ń dàgbà sí nínú ìfẹ́ Ọlọ́run, nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà òye pé èèyàn ní òye Bíbélì kò ń ṣe àmì wípé èèyàn dàgbàsókè nìkan nìyẹn. Àmì wípé èèyàn dàgbàsókè ni wípé bí èèyàn bá ṣe ń mọ Ọlọ́run sí i, yóò máa jẹyọ nínú ayé èèyàn náà, yóò máa jẹyọ nínú ìṣe ènìyàn náà. Nítorí náà Jésù Kristi ó fààyè ìdàgbàsókè sílẹ̀. Kí wàá ní nǹkan tó ń sọ nígbà tó sọ pé kí ẹ̀yin kí ó jẹ́ pípé? Nǹkan tó ń sọ nígbà tó sọ pé kí ẹ̀yin kí ó jẹ́ pípé, tá a bá wo gbólóhùn tó sọ débẹ̀, ó ń sọ nípa bí a ṣe ń rìn nínú ìfẹ́, bí a ṣe ń rìn nínú ìfẹ́ sí ọmọnìkejì, bí a ó ṣe fẹ́ àwọn ọ̀tá wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tó sọ débẹ̀ nìyẹn. Ó wá sọ pé nítorí náà kí ẹ̀yin kí ó jẹ́ pípé. A ó rí i pé kò sí gbólóhùn téèyàn máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú nítorí náà téèyàn bá ṣe pé nǹkan kan wà téèyàn ti ń sọ tẹ́lẹ̀. Nítorí náà túmọ̀ sí nítorí èyí tàbí nítorí nǹkan tá à ń sọ o, nítorí gbogbo nǹkan tá a ti sọ ọ́ lẹ̀ tẹ́lẹ̀ o, nítorí náà o, ẹ jẹ́ pípé. Nítorí tá a bá fẹ́ gbé gbólóhùn yẹn wò, tá a bá fẹ́ ṣàgbéyẹ̀wò gbólóhùn yẹn, á wò wípé kí ló sọ kó tó débẹ̀ yẹn. Nǹkan tó sọ náà ni ó sọ nípa rírìn nínú ìfẹ́. Eléyìí ló ń sọ fún wa wípé bá a bá ṣe ń rìn nínú ìfẹ́ sí i, bẹ́ẹ̀ ni à ń dàgbàsókè sí i nínú ìfẹ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni a wà lójú ọ̀nà àti jẹ́ pípé. Nítorí ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé rírìn nínú ìfẹ́ ṣe pàtàkì. Ṣé rí nǹkan tá à ń pè ní ìwà mímọ́? Rírìn nínú ìfẹ́ ni. Òun gan-an ni nǹkan tá à ń pè ní ìwà mímọ́. Màá fi hàn wá nǹkan tá à ń pè ní ìwà mímọ́ nìyẹn, rírìn nínú ìfẹ́. Ó ṣe pàtàkì ju débi wípé kò sí bá a ṣe wàásù ìhìnrere tá à ní sọ nípa ìfẹ́ fún àwọn aláìgbàgbọ́. Kò sí bá a ṣe wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún onígbàgbọ́ tá à ní sọ nípa ìfẹ́. Nítorí pé láì rìn nínú ìfẹ́, èèyàn ń rìn nínú ẹ̀ṣẹ̀ ni. Nítorí pé ìfẹ́ òun ṣe wípé nǹkan tí a kàn sọ pé ó dáa, àwọn èèyàn ìwà tiwa tó dáa ni. Rárá, ó sọ Jésù pè ní òfin. Tí wọ́n pè nǹkan ní òfin, ó túmọ̀ sí pé nǹkan tó yẹ ká ṣe. Ó sọ fún wa bó ṣe ṣe pàtàkì tó, ló fi sọ pé ó ní pé òfin tuntun ni mo fi fún yín. Nítorí náà fún Jésù láti pè ní òfin, a jẹ́ pé nǹkan tó ṣe pàtàkì nìyẹn. Nítorí náà àwa fẹ́ ṣàgbéyẹ̀wò àwọn nǹkan kan tí a tún lè tọ́ka sí lórí ọ̀rọ̀ bí onígbàgbọ́ ṣe ń rìn nínú òfin tuntun yìí, ìyẹn nínú ìfẹ́ Kristi. Ṣé mọ̀ pé nígbà tí Jésù Kristi wà láyé yìí, Jésù sọ wípé òun ni ìmọ́lẹ̀ ayé. Ẹ jẹ́ ká ka ìwé Jòhánù orí kẹsàn-án. Ìwé Jòhánù orí kẹsàn-án. Ìwé Jòhánù orí kẹsàn-án ẹsẹ̀ ìkarùn-ún. Níwọ̀n ìgbà tí mo wà ní ayé, èmi ni ìmọ́lẹ̀ ayé. Jésù Kristi ló sọ ń bẹ̀ yẹn. Ó ní pé òun ni ìmọ́lẹ̀ ayé. Nínú ẹsẹ̀ mìíràn, ó tọ́ka sí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ ayé, ìyẹn ní ipò tí a wà náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, wípé àwọn ni ìmọ́lẹ̀ ayé. Nítorí náà nígbà tí Jésù Kristi wà láyé yìí, kí ló pe ara ẹ̀ o? Ìmọ́lẹ̀. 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 Òun ló pe ara ẹ̀. Ó sọ wípé nígbà tóun wà ní kíni o, tóun wà ní ayé yìí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó pònú ayé yìí, kí ni ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ lẹ́yìn rẹ̀, òun náà ni ìmọ́lẹ̀. Nítorí náà rírìn nínú ìfẹ́ tá à ń sọ, ó wà lára bí a ṣe ń tan ìmọ́lẹ̀ nínú ayé yìí. Nítorí pé irú ìfẹ́ tá à ń sọ kò ń ṣe irú ìfẹ́ tí àwọn ọmọ ayé yìí máa ń rìn nínú ẹ̀. Irú ìfẹ́ tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú ẹni tó bá ti gbàgbọ́ nínú Kristi ni. Nítorí pé irú ìfẹ́ tí ò fọgbọ́n yọ ni, tí ò fọgbọ́n yọ ni. Nínú ọgbọ́n ènìyàn ńlá ń sọ, ṣùgbọ́n ọgbọ́n Ọlọ́run ni. Ẹ já ìwé Matthew, ìwé Matthew orí karùn-ún ẹsẹ̀ ìkẹrìnlá. Ìwé Matthew orí karùn-ún ẹsẹ̀ kẹrìnlá. Ó ní pé ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀dó sí orí òkè Kò lè farasin. Ó ní pé ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Sẹ́yìn pé nínú ẹsẹ̀ tá a kọ́kọ́ kà nínú ìwé Jòhánù orí 9, ó jẹ́ kó sọ pé ó ní pé èmi nígbà níwọ̀n ìgbà tí mo bá wà láyé pé èmi ni ìmọ́lẹ̀ ayé. Ó wá sọ báyìí, ó ní pé ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Ìyẹn ni wípé nǹkan tí Jésù ń sọ ni wípé nígbà tó ń bá ti lọ o, àwa la wà nípò rẹ̀, àwa tá a bá jẹ́ onígbàgbọ́, àwa la wà nípò rẹ̀. Bó ṣe ń tan ìmọ́lẹ̀ sáyé nígbà yẹn, bẹ́ẹ̀ náà làwa náà mọ̀ tàn ìmọ́lẹ̀ sáyé ní ìsìn. Báwo ló ṣe ń tan ìmọ́lẹ̀ sáyé nígbà yẹn? Nítorí pé ó ń rìn nínú ìfẹ́. Bẹ́ẹ̀ ni ó ṣe ń tan ìmọ́lẹ̀ sí ayé nígbà yẹn. Nítorí náà, ẹ jẹ́ ká wá ṣe àgbéyẹ̀wò ní kíákíá. Ẹ jẹ́ á ṣàgbéyẹ̀wò nípa àwọn nǹkan tí àwọn àpòstélì Kristi kọ́ nípa ìfẹ́. Ní àkọ́kọ́, wọ́n kọ́ wa, àwọn àpòstélì Kristi, àwọn ẹ̀kọ́ kan wà tí ó yẹ pé mo fẹ́ mú yọ nínú àwọn ẹ̀kọ́ wọn. Ní àkọ́kọ́, ara nǹkan tí wọ́n kọ́ wa òun ni wípé ìfẹ́ ènìyàn, ìfẹ́ sí ọmọnìkejì, òun náà ni ìfẹ́ Ọlọ́run. Ìfẹ́ ìkíní ni pé ìfẹ́ sí ọmọnìkejì náà ni kíni o, òun náà ni ìfẹ́ sí Ọlọ́run. A ó rí i pé eléyìí ẹ̀kọ́ tó ṣe pàtàkì gidi gan ni. Ìdí ẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀ ò ní wípé ọ̀pọ̀lọpọ̀ gbà tí máa bí ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ léèrè wípé ǹjẹ́ a fẹ́ràn Ọlọ́run, kí ni nǹkan tá a sọ? A sọ pé a fẹ́ Ọlọ́run náà ni. A tẹ̀lé kọrin gan wípé Olúwa mo fẹ́ ọ Jésù, mo fẹ́ ọ Jésù, mo fẹ́ ọ Jésù, mo fẹ́ ọ. A lè kọrin báyẹn, ṣùgbọ́n ó dáa ká kọrin báyẹn o, ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì tá a gbọ́dọ̀ mọ̀ ò ní wípé nǹkan tó ń jẹ́ wípé èèyàn fẹ́ Ọlọ́run ò ní kó fẹ́ ọmọnìkejì ẹ̀. Máa fi hàn wá nínú Bíbélì. Ẹ jẹ́ ká lọ wo ìwé Jòhánù kìíní, Jòhánù kìíní orí 4, Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 20. Ó ní pé bí ẹnikẹ́ni bá wípé èmi fẹ́ràn Ọlọ́run tí ó sì kórìíra arákùnrin rẹ̀, èké ni, nítorí ẹni tí kò fẹ́ràn arákùnrin rẹ̀ tí ó rí, báwo ni yóò ṣe fẹ́ràn Ọlọ́run tí òun kò rí? Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Ó ní pé tá a bá fẹ́ràn ọmọnìkejì wa, nǹkan tó túmọ̀ sí ni pé a fẹ́ràn Ọlọ́run. Ó ní pé ìdí ẹ̀ ni wípé tá a bá fẹ́ràn ọmọnìkejì tá à ń fojú rí, báwo la ṣe fẹ́ràn Ọlọ́run tá a fojú rí? Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Nítorí náà, wípé a fẹ́ràn ọmọnìkejì wa, ó ní wípé a ti fi hàn wípé tó bá yẹ pé Ọlọ́run náà ló wá báyẹn, tá a sì mọ̀ tó wá tó kànìdé wá tó máa ń bá wa gbé, a jẹ́ wípé a fẹ́ràn ẹ̀ náà nìyẹn. Nítorí náà, ìfẹ́ tá a fẹ́ fi hàn sí Ọlọ́run yẹn, nǹkan tí Bíbélì gbà wá níyànjú láti ṣe ni wípé ṣẹ́rí ìfẹ́ tá a fẹ́ fi hàn sí Ọlọ́run yẹn, a mọ̀ pa fẹ́ràn Ọlọ́run o, a mọ̀ wípé ó mú wa lọ́kàn gan, a fẹ́ràn Jésù gan. Jésù wa ń sọ pé ìfẹ́ tẹ́ ẹ fẹ́ mi yẹn, ẹ fi hàn sí ọmọnìkejì. Bẹ́ẹ̀ ṣe sọ fún mi nìyẹn wípé lóòótọ́ lẹ fẹ́ràn mi. Fún àpẹẹrẹ nísìn, ṣe mọ̀ wípé tí èèyàn kan wà tó yẹ pé a bọ̀wọ̀ fún ẹni yẹn gidi gan, tẹ́ni yẹn wá wá tó wá rán èèyàn wá sọ́dọ̀ wa, tó sọ wípé mo rán ẹni báyìí báyìí wá kó wá ṣe aṣojú mi, ṣùgbọ́n ọ̀wọ̀ tá a fi wọ ẹni yẹn, tá a bá fi wọ aṣojú ẹ̀, ṣe mọ̀ wípé a ti ṣe àìbọ̀wọ̀ fún ẹni yẹn nìyẹn. Ìyẹn ni wípé a bọ̀wọ̀ fún ẹni yẹn nìyẹn, nítorí wípé ẹni tó jẹ́rán gẹ́gẹ́ bí aṣojú rẹ̀, a bọ̀wọ̀ fún ẹni yẹn, a fi ọ̀wọ̀ yẹn náà wọ̀. Nǹkan tí Bíbélì ń sọ fún wa ni wípé alábàágbé wa yẹn, òun ni aṣojú Ọlọ́run lórí ọ̀rọ̀ fífi ìfẹ́ hàn. Nítorí náà, ìfẹ́ tá a fẹ́ fi hàn sí Ọlọ́run, nǹkan tá a fẹ́ ṣe sí Ọlọ́run gẹ́gẹ́ bí láti fi hàn wípé a fẹ́, ó ń sọ wípé níwọ̀n ìgbà tó yẹ pé Ọlọ́run àfojúrí o, ká fi ìfẹ́ yẹn hàn sí ọmọnìkejì wa. Nǹkan tó sọ nìyẹn. Àwọn àpòsólì Kristi náà tí wọ́n kọ́ ilé, wọ́n rí nínú ẹ̀kọ́ Kristi ni o. Kristi ti kọ́ wọn nípa ẹ̀. Ẹ já lọ wo ìwé Matthew, ìwé Matthew orí 25, ìwé Matthew orí 25 ẹsẹ̀ 40. Ó ní ọba yóò sì dáhùn, yóò sì wí fún wọn pé lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin ti ṣe é fún ọ̀kan nínú àwọn arákùnrin wọ̀nyí tí ó kéré jù lọ, ẹ̀yin ti ṣe é fún mi. Ha!
Nǹkan tí Jésù sọ mọ́ ni pé nǹkan tẹ́ ẹ bá ṣe, ó ní pé àwọn arákùnrin tí ó kéré jùlọ yẹn ni pé ẹni tí ò já mọ́ nǹkan kan lójú wa, ẹni tí ó yẹ pé tá a bá rí báyìí bíi kárí kárí sọ pé ṣé èèyàn lélẹ́yìí. Ó ní pé fún àwọn tí ó kéré jùlọ, ó ní pé nǹkan tẹ́ ẹ bá ṣe fún wọn, ó lẹ́ ṣe kí ni o, ó ní ẹ ṣe é fún mi. Ó ní ojú tóun ó fi wò ni pé òun lè ṣe sí. Ìyẹn ni pé ọmọnìkejì wa òun ló ń sojú Ọlọ́run lórí ọ̀rọ̀ fífi ìfẹ́ hàn. Nǹkan tá a bá ṣe fún Ọlọ́run la ṣe fún. Nǹkan tí Bíbélì ń sọ fún wa nìyẹn. Ó ní pé Ọlọ́run la ṣe fún. Nítorí náà ẹ̀kọ́ kìíní tí a kọ́ láti inú ẹ̀kọ́ àwọn àpòsílẹ̀ òní wípé ìfẹ́ sí ọmọnìkejì náà ni ìfẹ́ sí Ọlọ́run. Ẹ̀kọ́ kejì ó ní wípé ìfẹ́ jẹ́ èso ẹ̀mí. Èso ẹ̀mí. Ẹ̀kọ́ kejì tá a rí kọ́ nínú ẹ̀kọ́ àwọn àpòsílẹ̀ nìyẹn. Ó ní pé ìfẹ́ jẹ́ èso ẹ̀mí. Kí ni èso? Èso ó ní nǹkan tó ń fi ìṣẹ̀dá igi hàn. Fún àpẹẹrẹ ní ìsìn, ṣé ẹ mọ̀ pé téèyàn bá gbin ọsàn tó sì gbin ọsàn mìíràn tá à ń pè ní tangerine, ṣé ẹ mọ̀ pé èso wọn, hóró wọn bákan náà ló ṣe máa ń rí, yóò jọra ní lójú ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí òun bá ṣe ké bóyá ẹni tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn, iṣẹ́ ojúmọ̀ tó fi ń jẹun nìyẹn, a lè mọ yàtọ̀ láàrin èso méjèèjì tá a bá ń wò wọ́n lójú báyìí. Tí wọ́n bá rí pé èwo ni ọsàn òróǹbó, èwo ni tangerine nínú méjèèjì, ẹ̀ ní mọ̀ yàtọ̀. Ṣùgbọ́n tá a bá ń ṣàríyànjiyàn wípé ọsàn ni, rárá kò ń sọ̀sàn, kí ni nǹkan tí wọ́n sọ ni pé ẹ jẹ́ ká gbin méjèèjì. Nígbà tí wọ́n bá ń hù jáde, ṣé ìpè tí wọ́n bá ń hù jáde gan, ewé wọn tún lè jọra. A tún lè sọ máa ṣàríyànjiyàn pé àlọ́mọ lọ́sàn ni a ní, rárá kò ń sọ̀sàn, nítorí pé ewé wọn jọra. Ṣùgbọ́n tí èso wọn bá jáde, ibẹ̀ ni àríyànjiyàn parí sí. Nítorí náà èso ni nǹkan tó ń fi ìṣẹ̀dá igi hàn wípé irú igi wo ló jẹ́. Nígbà tí Bíbélì sọ wípé ìfẹ́ jẹ́ èso ẹ̀mí, a jẹ́ wípé ìfẹ́ ohun gangan ló ń fi Kìrìsìtẹ́nì hàn wípé eléyìí o Kìrìsìtẹ́nì ni. Mo máa ń fi obìnrin kan wà tí mo máa ń fi ń ṣàpẹẹrẹ. Obìnrin yìí a jọ ṣiṣẹ́ ní inú iléeṣẹ́ kan náà ni, ó jẹ́ ọ̀gá wa tó jù wá lọ gan pátápátá ńgbà yẹn náà ni. Tó jẹ́ wípé ọ̀gá kan ti wà tó jẹ́ ọkùnrin, tó jẹ́ wípé ọ̀gá yẹn ló jẹ́ ọ̀gá gbogbo èèyàn. Ṣùgbọ́n bí wọ́n ṣe àwọn tó ní iléeṣẹ́ bí wọ́n ṣe lọ gbé obìnrin yìí wá nìyẹn kó wá máa jẹ gàba lórí ọ̀gá yìí, tó jẹ́ wípé ọ̀gá yìí wọ́n tún wá fi ipò kan, wọ́n tún fi ipò kan sílẹ̀, wọ́n tún dá ipò kan sílẹ̀ tó jẹ́ wípé obìnrin yẹn ni ó wà ńbẹ̀. Ọ̀gá yẹn wà bẹ̀rẹ̀ sí máa ṣe yes ma, yes ma sí obìnrin yẹn, ẹni tó ti jẹ́ ọ̀gá tẹ́lẹ̀, tó yẹ pé kò sí ẹnikẹ́ni tó jẹ́ wípé ó jẹ́ ọ̀gá lórí tó náà, òun náà ó wá ní ọ̀gá míì tán gbé wá. Ọ̀gá míì yẹn ó tún wá jẹ́ obìnrin tó jẹ́ wípé ọmọdé ni, tó jẹ́ wípé ẹni tó jọ̀gá tẹ́lẹ̀ yẹn ju ẹni yẹn lọ. Nítorí náà ẹni tó jọ̀gá tẹ́lẹ̀ yẹn, ẹni yẹn gbogbo nǹkan tí obìnrin tí à ń sọ yìí bá ṣe, a máa sọ̀rọ̀ ẹ̀ láì dáa, a máa sọ oríṣiríṣi nǹkan, a sọ pé obìnrin tí wọ́n ṣẹ̀ gbé wáyìí, ṣé yẹn ò mọ̀ nǹkan kan, kí ló mọ̀? Gbogbo nǹkan tó bá ṣe, a sọ pé ṣé bí ẹ ṣe ń ṣe lélẹ̀, a ṣà máa ròyìn ẹ̀ káàkiri. Obìnrin yẹn sì gbọ́, obìnrin yẹn mọ̀ wípé ó ń ròyìn òun káàkiri nínú gbogbo ilé iṣẹ́, tó jẹ́ pé ó ń jẹ́ káwọn èèyàn máa kórìíra o. Nígbà tó di ìgbà tí wọ́n máa gbé àwọn èèyàn ga, ǹjẹ́ mọ̀ wípé obìnrin òun ló tún rẹkọmẹ́ǹdì máa yìí pé kí wọ́n gbéga? Ah, ó bá bẹ̀rẹ̀ sí yá àwọn èèyàn lẹ́nu. Máa yẹn gan náà, ọkùnrin tá à ń sọ, ó yá òun gan náà lẹ́nu, ó wá dàrú mọ́ lójú, kò wá mọ nǹkan tó máa ṣe mọ́. Nígbà tó yá ni mo rí i pé obìnrin Kìrìsìtẹ́nì ni, Kìrìsìtẹ́nì tó gbóná gidi gan ni. Ṣùgbọ́n bó ṣe rìn nínú ìfẹ́ nígbà yẹn, ọkùnrin yẹn sọ wípé ó ní pé òun tí ń bá Kìrìsìtẹ́nì pàdé, pé òun ò tí bàrú obìnrin báyìí pàdé, pé òun ò tí bàrú yẹn báyìí pàdé, nítorí pé ó mọ̀ wípé obìnrin yẹn mọ àwọn nǹkan tó ti sọ lẹ́yìn ẹ̀. Nítorí náà nǹkan tóbìnrin yẹn ṣe, kí ló ṣe? Ó rìn nínú irú ìfẹ́ tí Kristi kọ́ wa. Nǹkan tóbìnrin yẹn ṣe nìyẹn. Nítorí náà ìfẹ́ jẹ́ ọ̀kan nínú àwọn nǹkan tá a fi ń mọ̀ wípé eléyìí o Kìrìsìtẹ́nì ni.
Lọ́wọ́ tó bá béèrè lọ́wọ́ ọkùnrin yẹn wípé obìnrin tá à ń sọ yìí pé ṣé Kìrìsìtẹ́nì ni, tẹ́yìn kan bá sọ fún wípé ẹni yẹn ayédèrú Kìrìsìtẹ́nì ni, ọkùnrin yẹn fẹ́ẹ́ lè bẹ́ nìyẹn jà pé kí ló ń sọ, ò mọ̀ nǹkan tó ń sọ pé Kìrìsìtẹ́nì lélẹ̀. Báwo ló ṣe mọ̀? Nítorí pé ó rí èso nínú ayé ẹ̀ tó fi hàn pé Kìrìsìtẹ́nì lélẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ìwé Galatia orí 5 ló sọ fún wa bẹ́ẹ̀. Ìwé Galatia orí 5 ẹsẹ̀ 22, ó jẹ́ ká mọ̀ nípa ẹ̀. Tá bá tún ka ìwé Kọ́ríńtì kìíní orí 13 náà láti ẹsẹ̀ 4 sí ẹsẹ̀ 8, ó sọ nípa gbogbo àwọn nǹkan tí ìfẹ́ máa ń ṣe. Ààyè ò gbà mí láti ka gbogbo ẹ̀ torí pé a lè sọ̀rọ̀ nípa ìfẹ́ kó yẹ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ̀kọ́ tó gùn ló máa ń jẹ́, ṣùgbọ́n ẹ̀kọ́ eléyìí ò gùn, kò fi bẹ́ẹ̀ gùn. Nítorí náà nǹkan tí mò ń bá wa sọ ni pé tá a bá lọ sínú ìwé Kọ́ríńtì kìíní orí 13 yẹn, a ó rí nǹkan tí ìfẹ́, àwọn ohun àmúyẹ tí a ó máa rí, tá a ó máa lè tọ́ka sí láti lè sọ pé èèyàn ń rìn nínú ìfẹ́. Ó ṣe pàtàkì ká mọ̀ yẹn. Nítorí náà ìfẹ́ jẹ́ kí ni o? Ìfẹ́ jẹ́ èso ẹ̀mí. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Ìfẹ́ tí a ó fi hàn, irú ìfẹ́ tí wọ́n gbà wá níyànjú, ó jẹ́ ìfẹ́ gbọ́dọ̀ jẹ́ bíi ti Kristi. Mo ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nínú lórí eléyìí, pàápàá jùlọ nígbà tí mo sọ̀rọ̀ lórí ìwé Jòhánù orí 13. Nítorí náà màá kàn ka ẹsẹ̀ Bíbélì kan tó fi hàn wá nípa eléyìí, nítorí pé à ń ṣe àgbéyẹ̀wò ẹ̀kọ́ àwọn àpòstélì. Nítorí náà a ó lọ sí inú ẹ̀písítélì sí àwọn ará Kólósè, ẹ̀písítélì sí àwọn ará Kólósè orí 3 láti ẹsẹ̀ 13. Ó ní pé ẹ máa faradà fún ara yín, ẹ sì máa dáríjì ara yín bí ẹnikẹ́ni bá ní ẹ̀sùn sí ẹnìkan, bí Kristi ti dáríjì yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó ṣe pẹ̀lú. Ǹjẹ́ rí nǹkan tí mo tẹnu mọ́ mbẹ̀ yẹn? Ó ní pé báwo ni ká ṣe dáríjì o? Bí Kristi ti dáríjì yín. Yẹn ni pé bí Jésù Kristi ṣe dáríjì wá, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni kí a máa dáríjì. Yẹn ni pé ká fi Kristi ṣe àwòkọ́ṣe nínú fífi ìfẹ́ hàn, nínú dídáríjì àwọn mìíràn. Tó bá yẹ pé gbogbo nǹkan ni Kristi dáríjì wá, àwa náà a ní láti dárí gbogbo nǹkan jìn àwọn mìíràn. Tó yẹ pé Kristi dáríjì wá láì wo bẹ̀ mọ́, a jẹ́ wípé àwa náà gbọ́dọ̀ dáríjì àwọn èèyàn láì wo bẹ̀ mọ́. Ó ní pé gẹ́gẹ́ bí Kristi bó ṣe dáríjì wá, ìyẹn ni pé Kristi ní ká fi ṣe àwòkọ́ṣe. Àmì nǹkan mìíràn tá a tún fẹ́ sọ ni wípé ìfẹ́ jẹ́ àmì wípé a mọ Ọlọ́run. Ìfẹ́ jẹ́ àmì wípé a mọ Ọlọ́run. Ara nǹkan mìíràn tí àwọn àpọ́sítélì tí wọ́n kọ́ wa nípa ìfẹ́ nìyẹn, wípé ó jẹ́ àmì wípé a mọ Ọlọ́run. Béèyàn ṣe ń fi hàn nìyẹn wípé lóòótọ́ lóòótọ́ lèèyàn mọ Ọlọ́run. Ẹ jẹ́ ká ka ìwé Jòhánù kìíní, ìwé Jòhánù kìíní orí 4, ìwé Jòhánù kìíní orí 4 láti ẹsẹ̀ 7. Olùfẹ́, ẹ jẹ́ kí a fẹ́ràn ara wa, nítorí ìfẹ́ ti ọ̀dọ̀ Ọlọ́run wá, àti gbogbo ẹni tí ó bá ní ìfẹ́ a bí nípa ti Ọlọ́run, ó sì mọ Ọlọ́run. Ó ní pé ẹni tó bá ń rìn nínú ìfẹ́, a ṣe kí ni o? A bí nípa ti Ọlọ́run, ó sì mọ Ọlọ́run. Nítorí náà ẹni tí ò bá rìn nínú ìfẹ́ kò mọ Ọlọ́run. Nǹkan tó ń sọ nìyẹn. Àti wípé ẹ̀kọ́ karùn-ún tó gbẹ̀yìn òun ni wípé a gbọ́dọ̀ fi ìfẹ́ hàn nínú ìjọ Ọlọ́run, láàrin ìjọ Ọlọ́run. Ìfẹ́ hàn láàrin ìjọ Ọlọ́run. Ká máa fi ìfẹ́ hàn láàrin ìjọ Ọlọ́run. Bíbélì gbà wá níyànjú láti ṣe bẹ́ẹ̀. Ṣẹ́yìn kí Bíbélì sọ fún wa wípé ká máa ṣe rere fún gbogbo ènìyàn. Ó wá sọ wípé ó ní pé pàápàá jùlọ àwọn tó bá jẹ́ ti agboolé ìgbàgbọ́. Ìyẹn ni pé àwọn tó bá jẹ́ ti mọ̀lẹ́bí wa nípa ti ẹ̀mí, àwọn ìyẹn ni àwọn onígbàgbọ́ mìíràn ẹlẹgbẹ́ wa. Wí ó ní pé ká máa fi ìfẹ́ hàn, ká máa fi ìfẹ́ hàn sí wọn. Nǹkan tí Bíbélì gbà wá níyànjú láti sọ nìyẹn, láti ṣe nìyẹn. Ẹ jẹ́ ká wo ìwé Éfésù orí 5, ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 30. Ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 30. Ó ní nítorí pé àwa ni ẹ̀yà ara rẹ̀ àti ti ẹran ara rẹ̀ àti ti egungun ara rẹ̀. Ìyẹn ni wípé ìdí ẹ̀ tó fi yẹ ká máa fi ìfẹ́ hàn sí àwọn onígbàgbọ́ ẹlẹgbẹ́ wa, pàápàá jùlọ láàrin ìjọ, nítorí pé láàrin ìjọ nígbà mìíràn gan nìjà ti máa ń pọ̀ jù.
Ní àárín ìjọ ni àwọn èèyàn ti máa máa ṣe lénìí ní ara wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láàárín ìjọ Ọlọ́run. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó sọ fún wa, ó ní pé àwa ni ẹ̀yà ara rẹ̀. Yẹn ni wípé nǹkan tá a bá ṣe sí Kìrìsìtẹ́nì mìíràn, tá a ṣe sí, a ṣe sí Jésù Kristi. Ó ní pé nítorí pé ó sọ, ó ní pé àwa wo ni àwa? Àwa onígbàgbọ́, ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Kristi. Ó ní pé a jẹ́ kí ni? A jẹ́ ẹ̀yà ara rẹ̀ àti ti ẹran ara rẹ̀ àti ti egun ara rẹ̀. Ta ló ń sọ? Kristi ló ń sọ. A ó rí i pé tá a bá wo inú Ìṣe Àwọn Àpọ́sítélì orí 9 náà, nígbà tí Pọ́ọ̀lù tó jẹ́ tá à ń pè ní Sọ́ọ̀lù ńgbà yẹn, nígbà tí ó bá Kristi pàdé, kí ni Kristi sọ fún un? Ó ní pé Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe tí ìwọ ń ṣe inúnibíni sí mi? Nǹkan tó sọ fún Sọ́ọ̀lù nìyẹn. A ó sì rí wípé Sọ́ọ̀lù kò sí ẹsẹ̀ Bíbélì kankan tó fi hàn wá wípé Sọ́ọ̀lù bá Jésù pàdé nígbà tí Jésù wà níbí nípa ti ara. Rárá àti rárá. Ìtàn tí ẹ sọ fún wa wípé Sọ́ọ̀lù ò tiẹ̀ gba sàkání Jésù Kristi kọjá nígbà yẹn. Nítorí náà Sọ́ọ̀lù àti Jésù Kristi ò pàdé rí. Pọ́ọ̀lù àti Jésù Kristi wọn ò pàdé rí nípa ti ara. Ṣùgbọ́n Jésù sọ wípé kí ló dé tí ìwọ ń ṣe inúnibíni sí mi? Báwo ni Sọ́ọ̀lù ṣe wá ń ṣe inúnibíni sí Jésù? Nítorí pé ó ń ṣe inúnibíni sí àwọn wo? Sí àwọn ọmọlẹ́yìn Jésù. Nítorí náà nǹkan tó tí Sọ́ọ̀lù ń ṣe sí àwọn ọmọlẹ́yìn Jésù, ojú tí Jésù fi ń wò ni wípé òun ló ń ṣe nǹkan yẹn fún. Nítorí náà ojú tó yẹ ká máa fi wò náà ni pé ohunkóhun tí a bá ti ṣe sí ẹnikẹ́ni tó bá sọ pé Kìrìsìtẹ́nì lòun, ẹlòmíì lè máa sọ pé ẹ ṣùgbọ́n ẹni yẹn kò ń ṣe Kìrìsìtẹ́nì ojúlówó, ayédèrú Kìrìsìtẹ́nì mà ní. Ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀ fọlọ́run, òun yà láàárín òun àtọlọ́run nìyẹn wà. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti sọ pé òun gba Kristi lólúwa àti olùgbàlà wọn, á fojú Kìrìsìtẹ́nì wò, á sì máa wò wípé nǹkan ohunkóhun tá a bá ti ṣe sẹ́ni yẹn, Kristi la ṣe fún wọn, Kristi la ṣe fún. Nítorí náà àwọn nǹkan téèyàn máa ń ní lọ́kàn nìyẹn téèyàn bá fẹ́ rìn nínú ìfẹ́, téèyàn bá sì fẹ́ kí ìgbésí ayé Kìrìsìtẹ́nì rẹ̀ kó múnádóko. Àyí ní ìparí ẹ̀kọ́ yìí. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, a ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun tá a pè ní ṣíṣe iṣẹ́ Ọlọ́run. Ó ṣe pàtàkì fún àwa tó bá jẹ́ wípé a ní ìpè ṣiṣẹ́ ìránṣẹ́, tàbí tó bá jẹ́ wípé a ti gbọ́ ìpè ṣiṣẹ́ ìránṣẹ́ tẹ́lẹ̀, tàbí tó jẹ́ kí àwa tá a tiẹ̀ mọ̀ bóyá a ní ìpè ṣiṣẹ́ ìránṣẹ́ gan, tàbí pé bóyá àwa tá a kàn jẹ́ onígbàgbọ́ tá à ń ṣiṣẹ́ nínú ìjọ Ọlọ́run, gbogbo wa pátápátá ni ẹ̀kọ́ yẹn wà fún. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àmín.